Mọ́tò ni mo kàn fìdí kàn, mi ò dọ́dọ̀ yín sà.
Èmi lẹ gbá. Èmi bá ṣe kọ́lù yẹn, bá ṣe ló bá mi níyà, ṣe ló bá mi níyà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ok, nǹkan tá a máa ṣe ni pé, ṣé ẹ ṣì lè drive àbí kí n fi mọ́tò tèmi gbé yín lọ sí hospital?
Irọ́, omi lè lọ hospital mi o. Ó níbi tí máa ń lò ó, mo ní dókítà tèmi o.
Oh, ok.
Ẹ, owó ní ká fún mi, owó.
Owó.
Owó ni o. Ẹgbẹ́ bá dẹ̀ ní dọ́là tàbẹ́ ní pound, ẹ lè fún mi níyẹn náà.
Ẹ jọ̀ọ́.
Wọ́n ń gbà lọ́sibítù mi, wọ́n máa ń gbà á.
Mọ́tò gan tí mo fara kàn kò há, kò ṣe nǹkan kan. Ẹ̀yin ń dẹ̀gbẹ́ mú, ẹ̀ ń dàyà mú, ẹ̀ ń dọ̀rùn mú.
Bá mi yà wọ́n, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rẹ́wà jẹ nìyẹn, ó mọ̀.
Kí ni wọ́n fẹ́ jẹ lára yín?
Wàsílà kó dẹ̀dì nìyẹn, ó fẹ́ fìyà jẹ mí, bá mi yà. Yẹ gbá mi o, Wàsílà kó dẹ̀dì, ó ti gbá mi o, má bá mi yà, mo ì máa lọ gùn síbòde ayé nìyẹn.
Taisi Àdìsá.